Ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Bákan náà, ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ẹni tó jẹ́ ọ̀kan gbòógì lára ìgbìmọ̀ àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà, Victor Ikpeba, ló ti sọ di mímọ̀ wípé àjọ NFF ni wọ́n ní lọ́kàn láti lé Finidi George kúrò. Bákan náà ló sọ di mímọ̀ wípé wọ́n ti wà lẹ́yìn Finidi George nípa ti àtìlẹ́yìn tí wọ́n ń ṣe fún láti rí i pé ó ṣe àṣeyọrí lásìkò tó jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà. Bí ẹ kò bá gbàgbé pé Finidi George ni ó ti bẹ̀rẹ̀ ní ọ̀nà tí kò dára rárá látàrí bí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà ṣe fi ìdí rẹmi níbi ìfẹsẹ̀wọnsẹ̀ méjì tó jẹ́ ti ìdíje kò mẹ́sẹ̀ yọ fún ti ife ẹ̀yẹ àgbáyé 2026 FIFA World Cup, èyí tí wọ́n gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè South Africa àti Benin Republic. Orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n kọ́kọ́ gbá àmì ayò ẹyọ kọ̀ọ̀kan pẹ̀lú orílẹ̀-èdè Bafana Bafana kí wọ́n tó lọ pàdánù sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù olómìnira Benin Republic. Eléyìí ló jẹ́ kí wọ́n wà ní ipò karùn-ún nínú ìsọ̀rí kẹta Group C èyí tí wọ́n wà, èyí tí wọ́n fi sọ di mímọ̀ pé àmì mẹ́ta ni wọ́n ti rí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́rin èyí tí wọ́n ti gbá sẹ́yìn. Eléyìí ló yọrí sí bí àwọn ènìyàn ṣe ń pè fún kí wọ́n lé Finidi George kúrò gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles. Àwọn báyìí ni ẹni tí ń ṣe ọ̀kan gbòógì lára ìgbìmọ̀ àjọ NFF, Emmanuel Victor Ikpeba, ló ti wá sọ di mímọ̀ wípé àwọn yóò máa ní sùúrù pẹ̀lú Finidi George láti máa tẹ̀síwájú. Bákan náà, àwọn yóò máa ṣe àtìlẹ́yìn tí ó bá nílò fún láti rí i pé ó ṣe àṣeyọrí nípa ti iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá fún orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tó jẹ́ akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich, Vincent Kompany, ló ti ń gbèrò wípé òun yóò máa ní lọ́kàn láti gbé agbábọ́ọ̀lù ọwọ́ àárín gbùngbùn ti inú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich láti wá darapọ̀ mọ́ àwọn agbábọ́ọ̀lù mìíràn bíi Harry Kane àti àwọn akẹgbẹ́ rẹ̀. Bí ẹ kò bá gbàgbé wípé ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich ni wọ́n yan Vincent Kompany gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá wọn tuntun ní nǹkan bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn. Ní báyìí, ó ti wá ń sọ di mímọ̀ pé Joe Gomez ni òun ní lọ́kàn láti gbéra wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich láti wá di ọwọ́ ẹ̀yìn mú fún ikọ̀ agbábọ́ọ̀lù náà. Bákan náà ló sọ di mímọ̀ sí iwájú wípé ìdí pàtàkì tí òun fẹ́ fi ra agbábọ́ọ̀lù yìí òun ni láti rí i pé ó jẹ́ agbábọ́ọ̀lù pàtàkì fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich lásìkò tí òun jẹ́ akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich. Bákan náà ló sọ di mímọ̀ pé ó ṣeéṣe kí agbábọ́ọ̀lù yìí má wúlò fún akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, ìyẹn Arne Slot, ni òun ṣe ń gbèrò láti rí i pé òun mú agbábọ́ọ̀lù yìí wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Bí ẹ kò bá gbàgbé pé agbábọ́ọ̀lù yìí Joe Gomez ló ti wà pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè England níbi tí wọ́n ti ń ṣe ìgbáradì láti lọ kópa níbi ìdíje Euro 2024. Ní ìpalẹ̀mọ́ Euro 2024, ìdíje kan tí yóò máa wáyé lórílẹ̀‐èdè Germany, ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ ògo àgbáyé tí ó ń gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Al Nassr, ìyẹn Cristiano Ronaldo, ló ti sọ di mímọ̀ wípé òun kò ní ọdún púpọ̀ mọ́ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Cristiano Ronaldo ló sọ eléyìí di mímọ̀ lẹ́yìn tó gbá góòlù oníbejì wọlé níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè rẹ̀ Portugal ti na ikọ̀ agbábọ́ọ̀lù Republic of Ireland pẹ̀lú àmì ayò 3-0 níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ èyí tó wáyé lálẹ́ àná. Agbábọ́ọ̀lù yìí, ẹni ọdún 39, òun ni ó ti ń sọ di mímọ̀ pé òun yóò máa tẹ̀síwájú láti máa gbá góòlù wọlé sí dé ibi ìdíje Euro 2024 èyí tí yóò máa gbìnàyà ní ọjọ́ Àbámẹ́ta ọ̀sẹ̀ tí a wà yìí lórílẹ̀‐èdè Germany. Bákan náà ni Ronaldo sọ di mímọ̀ pé òun wòye láti gba oríṣiríṣi ife ẹ̀yẹ lásìkò tó kù fún òun lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Bákan náà ló sọ di mímọ̀ wípé bó tilẹ̀ jẹ́ wípé àsìkò tó kù fún òun lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá.
Ló kéré jọjọ, ṣùgbọ́n lásìkò yìí òun sì ń gbádùn bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá gẹ́gẹ́ bí iṣẹ́ tí òun yàn láàyò, àti wípé bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ló jẹ́ ohun tó ṣe pàtàkì sí òun. Ẹni tó jẹ́ ọ̀dọ́ agbábọ́ọ̀lù nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, ẹni tí ó ti wà pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Spain báyìí ní palẹ̀mọ́ Euro 2024, Lamine Yamal, ló ti ṣe àpèjúwe ìgbésẹ̀ bí wọ́n ṣe lé ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá rẹ̀ àná Xavi Hernandez kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona gẹ́gẹ́ bí èyí tí ó jẹ́ àjèjì sí òun. Bákan náà ni Lamine Yamal sọ di mímọ̀ wípé inú òun dùn láti bá akọ́nimọ̀ọ́gbá tuntun èyí tí orúkọ rẹ̀ jẹ́ Hansi Flick ṣiṣẹ́, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe yàn án ní nǹkan bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn láti jẹ́ akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Lamine Yamal, ẹni ọdún 16, ni ó ti ṣe bẹ́ẹ̀ dábí ẹdun rọ̀ bí òwe fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona látìgbà tó ti fi ẹsẹ̀ kan bọ̀ fún ìgbà àkọ́kọ́ nínú oṣù kẹrin ọdún 2023 lábẹ́ ìṣàkóso akọ́nimọ̀ọ́gbá náà Xavi Hernandez. Látìgbà náà ni ó ti ń ṣe dáadáa fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, èyí tí wọ́n jẹ́ kí wọ́n pè sínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Spain. Ní báyìí, níbi tí wọ́n ti bi í léèrè nípa ti bí wọ́n ṣe lé akọ́nimọ̀ọ́gbá rẹ̀ Xavi Hernandez kúrò, ló fi sọ di mímọ̀ wípé ó jẹ́ ohun tí ó sì jẹ́ àjèjì sí òun lásìkò yìí, wípé irú eléyìí ló máa ń ṣẹlẹ̀ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, kò sì sí ohun tí àwọn lè ṣe sí lásìkò yìí. Nígbà tó mẹ́nuba ti Hansi Flick, ó ní àsìkò tí òun rí gbẹ̀yìn nígbà tí ó wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich ní àti ìgbà tó jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Germany, ṣùgbọ́n ní báyìí òun ti fi ojú sọ́nà láti bá ṣiṣẹ́ pọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ni wọ́n ti ṣe ìpinnu láti fẹ iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá Erik ten Hag lójú sí gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù náà. Níbi ìpàdé tí ó wáyé lánàá ni wọ́n ti wẹ̀yán kọ̀ọ̀kan lórí ọ̀rọ̀ ọjọ́ iwájú Erik ten Hag nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Eléyìí ló wáyé látàrí bí àwọn ènìyàn ṣe ń pè fún ìgbésẹ̀ tó kàn lórí Erik ten Hag látàrí bí ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ṣe parí sí ipò tí kò dára níbi ìdíje EPL ti sáà 2023-2024. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé àdéhùn náà ni ó wáyé níbàámu ìjíròrò tí wọ́n jọ jókòó pọ̀ pẹ̀lú àwọn ìgbìmọ̀ alẹ́nulọ́rọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Àwọn sọ di mímọ̀ wípé bó tilẹ̀ jẹ́ pé sáà tó ń bọ̀ ni àdéhùn rẹ̀ yóò tẹnubọ ipò, ṣùgbọ́n àwọn ti fún láǹfààní láti fẹ́ iṣẹ́ náà lójú sí pẹ̀lú ọdún kan. Bí ẹ kò bá gbàgbé, ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ni wọ́n parí sí ipò kẹjọ nínú ìdíje EPL kí wọ́n tó lọ na ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City pẹ̀lú àmì ayò 2-1 láti gba ife ẹ̀yẹ FA Cup. Eléyìí ni ó jẹ́ ife ẹ̀yẹ ìkejì èyí tí Erik ten Hag yóò gbà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Lákòótán, ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ti ra agbábọ́ọ̀lù ọ̀dọ́mọdé ẹni ọdún 17 ọmọ orílẹ̀-èdè Brazil Pedro Lima, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ọwọ́ rọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid sẹ́yìn láti ra agbábọ́ọ̀lù náà láti wá ró inú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea lágbára. Bí ẹ kò bá gbàgbé pé ṣáájú ní ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ni wọ́n ti ń fi ojú sí agbábọ́ọ̀lù yìí lára láti rí pé wọ́n rà á láti rọ́pò agbábọ́ọ̀lù wọn kan lọ́wọ́ ẹ̀yìn Daniel Carvajal, ṣùgbọ́n ní báyìí ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ni wọ́n ti dé ìpele àṣekágbá láti ra agbábọ́ọ̀lù náà. Lima ni wọ́n gbàgbọ́ pé yóò darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù kan nínú ìdíje league kan lórílẹ̀‐èdè France pẹ̀lú àdéhùn àyálò tí ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea bá ti kéde rẹ̀ wípé àwọn ti rà á. Bí yóò ti mọ̀ rèé fún ìròyìn eré ìdárayá láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Bí yóò ti mọ̀ rèé fún ìròyìn eré ìdárayá, Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.